Ilé-ẹjọ́ ó ti ṣe bẹbẹ o. Oníṣẹ́ rí gómìnà elect, ìyẹn governor elect ìpínlẹ̀ Abá, ó ní kì í ṣe governor o, mo ti sack ẹ̀, mo sack ẹ̀. Ó ní ẹ mọ̀ pé ń governor o, kì í ṣe governor elect o. Ó ní ìbò tó gbé wọlé, gbogbo ìbò yẹn àti dànù àti wasted vote ni. Kí ló ṣẹlẹ̀ o? Ilé ẹjọ́ wo ló pàṣẹ o? Ló ní governor elect Alex Otti wípé kì í ṣe governor elect, pé ẹ yọ. Bó o ló ṣe jẹ́? Kí ló ṣẹlẹ̀ tí ilé ẹjọ́ fi yọ governor elect ìpínlẹ̀ Abia tó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú Labour? Kí ló ṣẹlẹ̀ gangan tí ilé ẹjọ́ fi yọ bí ẹni yọ jìgá? Mo tún ti gbé e dé o láti fún wa ní latest update bó ṣe ń lọ. Òyìnkè èyí tó ń tẹ̀ wá lọ́wọ́ báyìí ló ní yàjóyàjó òun láti gbọ́ wípé ilé ẹjọ́ gíga kan ti fagilé o. Ó lóun fagilé pé gómìnà, ìyẹn governor elect Alex Otti tìpínlẹ̀ Abia gẹ́gẹ́ bí governor elect. Ó ní kò sí ní tó jọ, ó ní kì í ṣe governor elect, ìbò tó gbé wọlé mo ti sọ di wasted vote. Kí náà ló ṣẹlẹ̀ gangan tí ilé ẹjọ́ gíga tó fi gbé ìgbésẹ̀ yìí o? Ilé ẹjọ́ gíga kan tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Kánò ló gbèdájọ́ kalẹ̀ lónìí o, látàrí ti ìgbẹ́jọ́ kan tó ń bẹ níwájú rẹ̀ ní ti ẹgbẹ́ òṣèlú, ìyẹn ẹgbẹ́ òṣèlú Labour, àwọn Obidient. Ilé ẹjọ́ sọ wípé ẹni tí wọ́n pè ní governor elect ní ìpínlẹ̀ Abia, ìyẹn Dr. Alex Otti, ó ní kì í ṣe governor elect o. Kí ló ṣẹlẹ̀ gangan tí wọ́n ní gbogbo òbò tán dì fún pé kò nítumọ̀? Òun rèé o. Ilé ẹjọ́ ló pàṣẹ o. Ilé ẹjọ́ náà, ìyẹn Justice MN, òun ló mọ̀ sọ̀rọ̀ lónìí. Ó sọ̀rọ̀ lónìí o. Ó ní wípé ṣe rí ìbò tó gbé governor elect ọ̀hún wọlé tí wọ́n ń sọ fún wípé òun gangan ni governor elect, ó ní ẹjẹ́ àkọ́kọ́ ti bí wò ó. Ó ní ṣe rí Alex Otti àti party Labour Party gangan fúnra lára wọn, ó ní ó yẹ kí wọ́n kọ́kọ́ fi membership card kan kí wọ́n kọ́kọ́ kó lọ sí ọ̀dọ̀ àjọ INEC kó tó di wípé ìbò, ìyẹn primary election, ó kàn tiẹ̀ kọ́kọ́ wáyé, wípé tó bá ti kú bí 30 ọjọ́ kó wáyé ló yẹ kí wọ́n ti kọ́kọ́ fi ìwé yẹn sọwọ́ kó ti wà lọ́wọ́ INEC. Ó ní ṣùgbọ́n wọ́n kùnà láti tẹ̀lé òfin tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìbò, ìyẹn 2002 Electoral Act tó ń ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní wọ́n kùnà gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe, ó ní wọn ò ṣe é. Ó ní wọ́n wá sọ pé àwọn dìbò. Ó ní irú ìbò yẹn ò nítumọ̀, ó ló òfúùtù fẹ́ẹ̀tẹ̀ lásán ó nìbò tí wọ́n sọ wípé ó gbé Dr. Alex Otti wọlé gẹ́gẹ́ bí gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party. Ó ní fún díẹ̀ yìí, torí pé wọ́n pọ̀, wọn ò tẹ̀lé gbogbo ohun tó yẹ kí wọ́n tẹ̀lé. Ó ní mo fagilé o, mo fagilé, mo fagilé membership register tó yẹ kí wọ́n gbé lọ sọ́dọ̀ àjọ INEC kó tó kù bí 30 ọjọ́ kó tó di pé primary election ó wáyé. Ó ní wọn ò ṣe é. Ó ní ẹ wá lẹ́ dìbò. Oníṣẹ́rù ìbò yẹn, ó ní sọ nítumọ̀? Ó ní ìbò yẹn ò nítumọ̀ o. Ó ní fún díẹ̀ yìí, mo gbé ìdájọ́ mi kalẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ tí mo ní o, wípé gómìnà, ìyẹn Alex Otti, mo ti dá dúró, mo sack ẹ̀. Bọ́n ṣe lè bó yẹn nìyẹn o. Bọ́n ṣe gbé kalẹ̀ rèé. Wọ́n ní court sack Abia governor elect Alex Otti. Ilé ẹjọ́ ó wá tó wá sọ pé kì í sọ nìkan o. Ó ní gbogbo àwọn candidate, gbogbo àwọn tí wọ́n jáde lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party nípínlẹ̀ Abia àti Kano, ó ní gbogbo wọn, ó ní ìbò tó gbé wọn wọlé kò nítumọ̀. Ó ní gbogbo wọn, mo ti lé wọn dànù, mo ti sack wọn. Gbogbo àwọn Obidient tí wọ́n sì ti ń ṣe kíni, tí wọ́n ti ń kùn, tí wọ́n ti ń fò sókè tẹ́lẹ̀ pé election tó wáyé páwọn ò gbà, pójòrò ń bẹ ń bẹ. Kódà ẹni tó jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyẹn Peter Obi, òun náà mọ̀ ti sọ̀rọ̀. Ó ní ara tá à ń sọ nìyẹn. Ó ní sẹ́rí ìgbẹ́jọ́ tílé ẹjọ́ Kano, ìyẹn High Court, tó gbé kalẹ̀ yìí, ó ní a ti ń sọ. Ó ní ṣebí láìpẹ́ yìí lára àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n ń kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pòun làárẹ̀. Ó ní ṣe bóun lẹ ti rí? Ó ní ọ̀n bá jẹ́ kí gbogbo ọ̀rọ̀ pé agbẹ́jọ́ lọ kóòtù, ọ̀rọ̀ tribunal kò ṣe tribunal, kí wọ́n parí gbogbo ẹ̀ kí wọ́n tó mọ̀ congratulate aṣíwájú gẹ́gẹ́ bí ààrẹ. Ó ní ṣùgbọ́n ṣe é ti rí ní tó ń ṣẹlẹ̀ báyìí? Ó ní ilé ẹjọ́ yẹn o, àwọn ò tí ì gbà o, wípé àwọn ó sì ṣe kíni, àwọn ó sì tún àwọn ó appeal pé gbogbo ìgbẹ́jọ́ yẹn pé kì í ṣègbẹ́jọ́ taráàlú, pé gbẹ́jọ́ awúrúju ni. Ṣùgbọ́n ilé ẹjọ́ ti sọ̀rọ̀. Wọ́n ní Gọ́vnà ìpínlẹ̀ Abia àti gbogbo candidate tó jáde nípínlẹ̀ Abia àti gbogbo candidate tó jáde nípínlẹ̀ Kano, wọ́n ní gbogbo wọn pátá àwọn ti dá wọn dúró, àwọn sack wọn o, wípé torí tó yẹ kí wọ́n tẹ̀lé gẹ́gẹ́ bí òfin tí Electoral Act gbé kalẹ̀, wọ́n ní wọn ò tẹ̀lé o. Fún díẹ̀ yìí, ilé ẹjọ́ ó ní Alex Otti òyì ṣe gómìnà, mọ́ dunnú o, òyì ṣe gómìnà. Ẹ̀yin èèyàn, bó o lè ṣe rí lára yín, mo ní kí nǹkan mú wá fún wa bíi latest update, torí pé bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ ló ní yàjóyàjó leléyìí. Bó bá jẹ́ gbà àkọ́kọ́ rèé tẹ́yìn ó fara tẹ́ ní orí ọ̀fẹ́ láti rí ìkànnì wa, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì wa. Bẹ́ẹ̀ bá ti subscribe tó, kíní kan bẹ́ẹ̀ wájú subscribe button bí agogo, ẹ tẹ̀ ẹ́ sí. Bẹ́ẹ̀ bá ti tẹ̀, yóò gbé options tó pọ̀ wá. All àárín ẹ̀ ní kẹ́ ẹ gbọ́wọ́lé, kẹ́ ẹ tẹ̀. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ tán, ẹ like, ẹ comment, kẹ́ ẹ share ẹ̀ káwọn èèyàn wa náà kán lè mọ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri gbogbo àwọn ìlú wa. Gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe pàní jẹ́ ojú wa ó fọ́ o, bẹ́ẹ̀ la sì ní jẹ́ kí tiwa ó di sí gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ láwọn ìlú wa. Àwa ní rí mọ́ jù báyìí lọ. Báwọn latest update mi bá ti ń tẹ̀ wá lọ́wọ́ nílé iṣẹ́ tiwa ń bí Àràbà TV, àtúmọ̀ mú wá fún yín lóòrèkóòrè. Àní já yín tàn mọ́, òtítọ́ sì làwa gbé lọ́wọ́ ń tiwa. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá bó ṣe ń lọ.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò. Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn.